Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa onílé lóko lọ́nà lẹ́yìn òdì wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ọdẹ òdùbí, etí tẹ̀ máa fi ń gbọ́ ọmọ nídìí. Bákan náà ojú tẹ fi rí wa náà kò ní fọ́ láṣẹ ìdùà. Ẹ wo ẹ wà nínú gbèsòrò bí èṣe bí ọmọ gbogbo ọmọ Yorùbá. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ìran ńlá àṣé olórin kan ìyẹn Rẹ̀mílẹ́kún Amos tó ní mo fẹ́ sọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la. Ọmọ ẹ̀dá ẹ̀sùn mọ́ bí ẹ wá gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la. Bẹ́ẹ̀ ni wòlíì Adébáyọ̀ ó ti jáde, ó ti sọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la lórí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n fọ́ èlò tí ń bọ̀ máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà o, wípé tẹ́ ẹ bá gbọ́ ohun tí wòlíì sọ nípa orílẹ̀-èdè Nàìjíríà, nípa bàbá Tinubu, kódà nípa àwọn Fúlàní. Ìgbẹ́lẹ̀ ti mọ̀ wípé àsìkò tó fún wa láti gba òmìnira. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ torí ìròyìn. Bàbá yìí wá sọ ìṣẹ̀lẹ̀ ńlá kan tí ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ nípa railway crash wípé ó sì ń bọ̀ wá ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti plane crash tí ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n olórí àdúrà ni pé Ọlọ́run má jẹ́ ó kàn mí, má jẹ́ ó kan ẹbí mi. Kó má jẹ́ gbà tí ó bá kọ tọ́ọ̀nù travel tèmi lẹ́ bàbá sọ fún mi pé plane crash wà. Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀. Ẹ wá gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Kódà wòlíì jẹ́ kó yé mi wípé wọ́n ní rẹ́rẹ́ máa rún o. Ṣé ìyẹn nìkan ni? Ọ̀rá ni ihun tó tún wá yà mí lẹ́nu tí mo fi shock tó fi ẹ́ńtà mi ni pé wòlíì jẹ́ kó yé mi wípé tó bá yá ṣẹ́rí Fúlàní á ṣe kí ni? Á ronú pìwàdà, á gba Jésù. Mo fọ́ o, ó yà yìí lẹ́nu. Wòlíì ní Fúlàní á gba Jésù. Ẹ jọ̀ọ́, Fúlàní tó gba Jésù tó ronú pìwàdà, kí wá ní wòlíì sọ pé ó máa ṣẹlẹ̀? Bákan náà wòlíì tún sọ̀rọ̀ nípa àwọn tí ó jẹ́ wípé nípasẹ̀ ìwà ọ̀daràn lẹ́lẹ́mìí fi gbà á lọ́wọ́ wọn, tó túmọ̀ sí pé bóyá àwọn tí wọ́n ní ìwà ọ̀daràn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó wà nílé ayé. Wòlíì ti jẹ́ kó yé wa wípé ìgbà tí òpin ayé bá ń dé, Tọ́pẹ́ Àlàbí ló kọ. Ó ní oríṣiríṣi lẹ ó máa rí, oríṣiríṣi ara ìran yìí ni bàbá yìí tún sọ o. Ó jẹ́ kó yé wa wípé ṣé ẹ fẹ́ gbọ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ bàbá Tinubu. Táwa ni wòlíì tó mú ìran ńlá yìí jáde? Wòlíì Ṣẹ́gun ni o, wòlíì Ṣẹ́gun Adébáyọ̀. Ó sọ ìran ńlá nípa bàbá Tinubu. Ẹ wo ìròyìn támojúbà, ẹ jẹ́ kí n ṣí láwẹ́láwẹ́ fún yín gbogbo bó ṣe ṣẹlẹ̀. Àkọ́kọ́, wòlíì jẹ́ kó yé wa o. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́, in case tí wo ò bá mọ̀, wòlíì ní ní oṣù tó lọ yìí ìpè ogunlọ́gọ̀ àwọn Fúlàní ni wọ́n fi ayé wọn lẹ̀ fún Jésù. Kódà evidence dey. Wòlíì ní ogunlọ́gọ̀ àwọn Fúlàní òun ló fi ayé wọn sílẹ̀ fún Jésù. Èé, mo fọ́ o, ẹ gbọ́, ṣé lára wọn wà lọ́dọ̀ yín? Èmi ò mọ̀ o, ṣùgbọ́n ẹja gbọ́ tí wòlíì sọ dáadáa nítorí wípé ó sọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan tí ò yé mi bẹ́ẹ̀ nìyí o, ẹ jẹ́ ká jọ wò. Wòlíì sọ pé ogunlọ́gọ̀ billions millions of Fúlàní ni ó ti fàyè wọn lẹ̀ fún Jésù. Wọ́n dẹ̀ ń pa wá nílẹ̀ Yorùbá. Ìbéèrè tèmi ni pé ṣé rí lẹ́yìn àbí gẹ́gẹ́ bí wòlíì ṣe ṣàlàyé, ó ní síbẹ̀ wọ́n ń pa wá. Bóyá ìgbà tí wọ́n sì wà ní ìwà tó ń hùwà wèrè tí wọ́n ń pa àwọn èèyàn tó ṣẹ̀ṣẹ̀ wá fàyè wọn lẹ̀ fún Jésù sí, àwọn tó ti pa yẹn ń kọ́. Ẹ jọ̀ọ́, ṣé ká sọ pé kò kán lọ́hùn ni? Àbí ìwọ ló ò ní fira ẹ lẹ̀, ìwọ ni kó má dira. Ó mọ ṣe sọ pé ìwọ má dira o, ikú pa ẹ́ dànù. Ṣé lọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ wa kan ni tó máa sọ wípé àjẹ́ pa ẹ́ lọ́mọ olóòfà lé kóòtù Ọlọ́run. À wèrè kò tó ti kú o, kóòtù ti kú, ṣèdájọ́ lọ́wọ́ ara ẹ̀. If possible, tájẹ́ yẹn gan bá wa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ó ṣeé ṣe kó tún wá rọrùn wọ̀ ọmọ tó pa ń kọ́. Nǹkan tí wòlíì tọ́ láti sọ nìyí o, wípé àwọn tó ti pa yẹn kò kọ́ lọ́run, sòfáà tó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ yóò rọrùn wọ̀. Ó túmọ̀ sí wípé ṣé ẹ fẹ́ sọ pé Ọlọ́run ṣojú ìṣáájú ni, àbẹ́fẹ́ sọ pé Ọlọ́run ò pín dáadáa? Kódà ó lè kù ìṣẹ́jú tàbí àbọ̀ ìṣẹ́jú tí ẹlẹ́mìí máa fi gbà kó dẹ̀ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kó dẹ̀ ní mo fàyè òun fún Jésù.
Ó ṣeé ṣe kí o bá pàdé lọ́run. Sórí ẹni tí wọ́n fojú wèrè wò pé ọ̀dájú leléyìí kà lélẹ̀, ó ṣeé ṣe kó o bá pàdé lọ́run. Ìwọ tó claim saint gan wo, wọ́n lè fi tépùrù wọnú ẹ̀ tì. Ara tá a sọ nìyẹn, ìwọ ló máa dira. Ṣùgbọ́n má jẹ́ tẹ̀ ẹ́ jẹ́ ṣọ́ọ̀kì ẹ bí o lè bá bọ̀. Bóyá tá a bá padà pàdé lọ́run, tó bá bá bàbá Tinubu lọ́run, má jẹ́ kó ṣọ́ọ̀kì ẹ o. Wòlíì ti jẹ́ kó yé wa pé ó ṣeé ṣe kó bá bàbá Tinubu lọ́run. Wàá kàn lárú pé wow, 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 okay. Àwọn ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu ẹ̀ nìyẹn, nítorí pé ó máa wò pé of all people, bàbá Tinubu lọ́run. Bẹ́ẹ̀ tó bá yẹ pé èèyàn lè rọrùn ni, àmọ́ bóyá Abacha gan ọ̀run ló máa wà báyìí. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ tán, ìròyìn táwọn ojúbà. Okay, okay o, ó wà sọ̀pá sí rice. Ó wò bẹ́ẹ̀ níbo ibo ni bàbá Tinubu ti fẹ́ bẹ́ẹ̀ kan ru. Ìwọ kọ́ lọ́lọ́run tó máa ṣèdájọ́, ìwọ náà dẹ̀kẹ̀ kọ́ ni olùdájọ́. Tó jẹ́ pé ìwọ gan-an ó tẹ̀ tí bọ̀ ẹ sórí kò sẹ́ni tọ́run ṣọ́ọ̀fù, má jẹ́ tọ̀ ẹ́ 100% ọ̀run ṣọ́, kò sí ẹni tọ́run ṣọ́ọ̀fù, àfẹ́ tó bá máa parọ́ ló kù. Ó lè má yẹ lẹ́nu, ṣùgbọ́n tí bàbá Tinubu bá ìdí tó wọ́n fi jẹ́ pọ̀rọ̀ ṣọ́ọ̀fù anybody yìí o. Ẹ wo, sórí tó bá padà dọ̀run, tó bá bá Jàgàbá tó wá sóyìnbó sí ẹ, tó sọ pé yes, my name is Baba Jagaban aka Ojúyọ̀bọ. Èmi ni ẹni tí gbogbo yín máa ń sọ̀rọ̀ sí pé mi ò ní dọ̀run. Ọ̀bí ojú ẹ ti bó. My brother, kó yá kó bàtà lẹ̀ o, lajú dáadáa. Ẹ wo ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bàbá yìí ti sọ̀rọ̀, wọ́n ní àwọn Fúlàní tó pa ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ṣe kíni, wọ́n ti ronú kúrò, wọ́n ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ má dẹ̀ gbàgbé wípé ó ṣe lọ bó ṣe lọ náà nìyẹn o. Pẹ̀lú táwọn òwúrẹ́ Fúlàní bá pa wá tán, wọ́n á tún wá padà wá sí orí ayélujára, wọn máa sọ pé repentant bokoboko. Tẹ́ ẹ̀ bá gbàgbé repentant bokoboko, ṣe mọ̀ pé ìgbà tó yá wọ́n kó wọn sínú military ni. That is to say, àwọn ọmọ Yorùbá là ní gbà, àwa la máa lo sense orí wa. Àwọn ọmọ Yorùbá là ní gbà, àwa la máa dúró tán pé sẹ́ẹ̀ òmìnira, òmìnira gbọ́dọ̀ jẹ́ ti wa. Àwọn ọmọ Yorùbá la máa lejú pé sẹ́ẹ̀ irọ́ o, a gbọ́dọ̀ bọ́. Ẹ wọ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Torí ẹ̀ la ṣe pariwo pé ẹ bá wa jí, ẹ jí, ẹ jẹ́ á gba ilẹ̀ wa fún wa. Ẹ bá ń bó, ẹ bó, ẹ bó kó lọ fàáfàá. Ẹ like, ẹ share, ẹ tẹ̀ sójú ẹ̀. Yorùbá tó ní má foko mi dànù. Ìran tí bàbá yìí try láti sọ fún wa nìyẹn o, wípé àwa la máa kọ́. Ìdí nìyí tá fi pariwo pé ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ ká lè gbalẹ̀ wa. A ó máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni o. Atẹ́lẹsẹ̀ yìí ó máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó wá láòní dé ńkọ́, ó máa láàní débà la fi ń kí yín wípé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.